Ẹ káàbọ̀ sí kíláàsì ti èní. Ní kíláàsì ti èní, a máa tẹ̀síwájú ní orí ìrìn àjò tí a ti ń bá lọ ní abẹ́ ọ̀nà tí ọjà ń gbà ní àtìrìn. A ti kúrò ní ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ market structure àti wá ń dàgbà sí nínú ẹ̀kọ́ wa, ìmọ̀ wa ti ń jinlẹ̀ dáadáa. Báyìí, àwa máa lọ sí abẹ́ smart money concept, ìyẹn ọ̀nà tí ọjà ń gbà tó jẹ́ pé ó yàtọ̀ sí ti eléyìí tá a fi kọ́ wa ní kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa. Nínú kíláàsì ní èní, a máa tẹ̀síwájú ní orí market structure, ṣùgbọ́n nípa ti advance ni. A á wo internal àti external gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé ní kíláàsì tí ó kọjá. A tún wá wo ọ̀nà tó jẹ́ pé ọjà lè fi ṣe ìlòdì sí ipasẹ̀ tí ó ń bá lọ tẹ́lẹ̀, bóyá ó ń lọ sí ìsàlẹ̀ tàbí ó ń lọ sí òkè, bó ṣe lè yíra padà. Ní báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí a bá wo chart tí ó wà níbẹ̀, a máa rí pé chart ó ń lọ sí òkè. Now, tí a bá wo chart báyìí, a máa rí pé ní àti abẹ́ ńbí, ọjà lọ sí òkè. Gbà tó dé bí, ó sún sí ìsàlẹ̀, ó lọ sí òkè, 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 ó wá débí. Now, nǹkan tá à ń rí bí bẹ́ẹ̀ ni pé ọjà ó kùnà láti lọ sí òkè gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí òkè ní àwọn bíbí wọ̀nyí. Now, tá a bá gbé ìlà tá a fà yìí jáde, ẹ máa rí báyìí pé àwọn nǹkan tí a ní níbí yìí, nǹkan tí a ń pè ní bullish market structure ni. Tí a bá wò, a máa rí pé bullish market structure nìkan tí a ní. Tí a bá wo ìlà tí a fà sórí chart, ẹ rí báyìí pé bullish market structure ni. Now, bí ọjà ṣe ń lọ sí òkè, ẹ máa rí pé ọjà yẹn ó ń fọ́ àwọn òkè kan. Àwọn òkè tí ó ń fọ́ yìí ni à ń pè ní break of structure. Tọ́jà bá ti lọ sí òkè tó fọ́ òkè tí ó ga jù lọ, ìyẹn ni break of structure. Break of structure. Now, ìgbà tí ọjà débí, ọjà kùnà láti fún wa ní break of structure. Mo dẹ̀ ṣàlàyé fún wa ní kíláàsì tó kọjá pé tá bá fẹ́ mọ̀ bóyá ọjà ti fún wa ní break of structure, ọjà gbọ́dọ̀ fọ́ òkè tí àti ẹ̀yìn wá pẹ̀lú body, pẹ̀lú ara candlestick. Kò kí ń ṣe ìhó tàbí upper shadow tàbí ìrù. Ìyẹn lower shadow ni kò fi break ẹ̀, ó máa fi body break ẹ̀. Tẹ́ bá wò kan ta ní níbí báyìí, tá bá fàlà sí, ẹ máa rí pé ọjà yìí kò ṣe kíni, kò fi body break high ta níbí. Now, eléyìí tí ń sọ fún wa pé nínú ọjà yìí, ìrẹ̀wẹ̀sì tí ń wọnú ọjà yìí fún àwọn tí ó ń rà, so ó ṣeé ṣe kí ọjà yìí kó yí padà. Ṣùgbọ́n báwo ni a wá ṣe lè mọ̀gbà tí ọjà yìí ń bí báyìí tó fẹ́ yí padà? Nǹkan tá a fẹ́ wá jáde nínú kíláàsì tí ní ni a fẹ́ mọ̀gbà tí ọjà máa ṣe kíni, tí ó máa yí padà nínú bíbí yìí sí ìsàlẹ̀. Torí lọ́wọ́lọ́wọ́ bí a ṣe wà yìí, a ti lè sọ pé ọjà ti yí padà. Kí nìdí? Torí pé a sì rí pé ní abẹ́ ọjà yìí ń bí, a sì ní kíni, a sì ní higher low. Ọ̀tá bá ń wò ní àtẹ̀yìnwá, a máa rí pé higher low ní. Bẹ́ẹ̀ náà ni tá bá wo ẹ̀yìn tó wà níbí náà, kíni náà, higher low náà sì ní. So ọjà sì fún wa ní higher low, a ti rí pé ọjà ṣe kíni, ó fọ́ higher low tó wà níbí. Now, eléyìí sọ fún wa pé tá bá lọ ń tà níbí báyìí, yálà ká lo àkókò kékeré ká lọ fi wo internal swing, ṣùgbọ́n tá bá fẹ́ wo àkókò ńlá láti máa tà nínú ọjà yìí, àsìkò tí tó. Now, mo wá sọ nínú kíláàsì tí a ṣe kọjá wípé tí a bá fẹ́ tà, tí a bá fẹ́ wo ìgbà tí ọjà fẹ́ máa yíra padà, a ní tètè rí ní orí àkókò tí ó ga jùlọ tí a ń lò fún analysis wa. Tí a bá fẹ́ mọ̀ ìgbà tí ọjà ṣẹ̀ṣẹ̀ fẹ́ yí padà, à á lọ sórí àkókò kékeré. Ìyẹn túmọ̀ sí pé à á lọ wo internal swing. Ìyẹn túmọ̀ sí pé àwọn àwòrán tí ó wà níbí external swing ni. Tó tẹ́ bá wo àwòrán tí mo yà níbí báyìí, external ni àwọn lè. Báwo ni a wá ṣe lè mọ àwọn internal swing tó jẹ́ pé ó wà nínú àwọn bí wọ̀nyí, àwọn bíbí wọ̀nyí? Báwo ni a ṣe lè mọ àwọn internal swing wọ̀nyí? Ó wà lára nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní èní. Ní báyìí, àwa tẹ̀síwájú. Now, ẹ ká padà sí lára àwọn nǹkan tí a ṣe ní kíláàsì tí ó kọjá. Mo sọ fún wa nípa àwọn internal swing àti external swing. Mo sọ fún wa pé tí ọjà bá ń rìn, kò kàn ní máa rìn gbọọrọ bí eléyìí, kò ní máa lọ bẹ́ẹ̀ yẹn. Instead, a máa rí àwọn ìrìn àjò kan tó máa wà nínú ẹ̀. Fún àpẹẹrẹ, ọjà ò ní lọ bí eléyìí láéláéláé, kò ní lọ bí eléyìí. Ṣùgbọ́n a lè fìlà bí eléyìí ká fi ṣàpèjúwe gẹ́gẹ́ bí a ṣe ń wò níbí náà. Tẹ́ bá wo nǹkan tó wà níbí báyìí, ẹ máa rí pé nínú bíbí wọ̀nyí, a ní àwọn movement kan tí ó wà nínú ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé a lè rí dáadáa nítorí pé àkókò tá a wà ó tóbi. So tá a bá fẹ́ rí, a lọ sí àkókò tó kéré láti rí àwọn ìrìn àjò yẹn, torí pé àwọn ìrìn àjò wọ̀nyẹn wọ́n kéré sí àkókò tí a ń lò. Ìdí tí a fi lè rí nìyẹn. Now, tá a bá fẹ́ wá rí, nǹkan tá a máa ṣe ni pé a lọ sí orí àkókò tí ó kéré sí àkókò tí a wà. Báyìí, Ẹ jẹ́ ká wá lọ sí orí àkókò tí ó kéré. A ti mọ uptrend market structure àti downtrend market structure. Now, tá a bá lọ síbi 15 minute chart, tá a bá sí 15 minute chart, ẹ máa rí báyìí pé a ti wá rí àwọn ìrìn àjò yẹn ní orí 15 minute chart. Ẹ rí báyìí pé a ti rí ìrìn àjò yẹn, a ti rí gbogbo ẹ̀, a ti rí bó ṣe rí kọ̀lọ̀kọ̀lọ̀ bí ejò, a ti rí bó ṣe lọ́ bí kòló. Ṣùgbọ́n tá a bá lọ sórí àkókò tó tóbi, àwọn ìrìn àjò tó wà níbí a ní rí. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká fàlà sí àkókò tó wà níbí báyìí, ká lọ sórí àkókò ńlá, ká lọ wá àwọn nǹkan tá a fàlà sí bí. Kó tó di pa lọ sórí àkókò ńlá, ẹ ká kọ́ wò lórí 15 minute chart náà. Ẹ máa rí báyìí pé lórí 15 minute chart, ẹ rí pé a rí àwọn ìrìn tó wà nú ẹ̀, a rí bó ṣe ń lọ, bó ṣe ń lọ nínú ẹ̀, a rí àwọn òkè, ìsàlẹ̀, gbogbo ẹ̀, a rí inú ẹ̀. Báyìí ká lọ sórí wákàtí 4, ká rò bóyá a máa rí àwọn ìrìn àjò yẹn nínú ẹ̀. Ṣe rí báyìí pé a rí kí ni, a rí anything bẹ́ẹ̀. Nǹkan tá a kàn ní ni external yẹn nìkan la kàn rí, external move yẹn nìkan la rí. Now, tí a bá fẹ́ wá mọ̀gbà tí ọjà fẹ́ yí padà, tí a bá ní ká máa wo àkókò tí ó ga jùlọ tá a fi ń ṣe àtúpalẹ̀ tàbí tá a fi ń wo ìrìn àjò ibi tọ́jà ń lọ, ó máa nira fún wa láti mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí internal structure. Now, tí a bá tó wá lọ sórí lower time frame, tá a fẹ́ wo internal swings tàbí nǹkan tó ń ṣẹlẹ̀, ó tún ní bí a ṣe lè wò ó. Kò kàn ṣe bí ká kàn lọ sí inú internal swing, ká kàn máa sọ pé a fẹ́ rà, a fẹ́ tà. No, ó ní àwọn nǹkan tá a ní láti wò. Now, ẹ jẹ́ ká padà sórí ìrìn àjò bí ọjà ṣe máa ń rìn. Mo sọ fún yín pé tí ọjà bá fẹ́ rìn, ọjà ní lọ gbọrọ bí eléyìí, kò ní lọ bí eléyìí. Ṣùgbọ́n tí ọjà bá fẹ́ rìn, a máa rí pé inú ọjà tó ń lọ gbọrọ bí eléyìí, a máa rí àwọn ìrìn àjò kan tó máa rí bí eléyìí. Nínú ìrìn àjò yẹn, tó bá dé bí, tó bá fẹ́ wá yí padà wá sí ìsàlẹ̀, fún àpẹẹrẹ, tó bá dé bí, tó bá fẹ́ yí padà wá sí ìsàlẹ̀ bí eléyìí, tó fẹ́ yí padà wá sí ìsàlẹ̀ bí eléyìí, kò ní wá gbọ́rọ̀ bí eléyìí. Ṣùgbọ́n bó ṣe máa rìn ní, ó tún máa rìn bí eléyìí náà ni. Ẹ rí i pé ó máa fọ́ ìsàlẹ̀ tó wà níbí, á tún máa lọ bí eléyìí. Bá tún ṣe máa lọ ní títí tí tá fi máa lọ. Now, ibi tí ó fọ́ ń bí yìí, bíbí la ti máa mọ̀ pé ọjà ìṣe kí ni, ó lè fẹ́ yíra padà sí ìsàlẹ̀. Now, ẹ ká lọ wò lórí àwòrán tó wà visible dáadáa. Now, ẹ ká sọ pé ọjà ń lọ bí eléyìí, ó ń lọ bí eléyìí. Now, lójijì ó fọ́ bí. Ìgbà tó fọ́ bí, mo sọ fún wa ní last class pé bíbí la máa pè ní change of structure tàbí choke, change of character tàbí market structure shift. Sọ fún wa pé tọjà bá ti fọ́ bí yìí nígbà míì, ìyẹn ò sọ fún wa bí ká kàn máa tà ń bí. Tàbá ń tà ń bí, a máa sunwó níná. Bẹ́ẹ̀ náà ni tọ́jà bá sún wá bí náà, ìyẹn ò míì pé ká kàn sáré ṣe kí ni, ká kàn sáré tà ń bí. Tọ́jà bá ti dé bí, ó ní orí àkókò tí a fẹ́ lọ, tá a fẹ́ lọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. Àkókò tá a máa lọ ni pé bóyá ká tà ni pé àwa ṣe kí ni, à lọ sórí àkókò tó kéré níbí láti lọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Now, ẹ ká lọ sórí bíi 1 minute. Tá a bá lọ sí 1 minute, 1 minute wà ní báyìí. Ok, a lè rí ní 1 minute yẹn. Ẹ ká lọ sí 15 minutes yẹn padà. Ẹ ká lo wákàtí 4. Now, wákàtí 4 ní ọjà ń lọ belé, ó ń lọ belé, ó ń lọ belé, lójijì ó fọ́ bí, ó wá padà wá sí bí. A kàn ní tàǹbí bẹ́ẹ̀, a kàn ní sáré wọlé pé ó yá o, ìtorí pé ó ti fọ́ bí yìí o, ẹ̀ ó yá, ẹ jẹ́ ká wá sáré lọ, ká lọ wá tà o. No, a ní ṣe bẹ́ẹ̀. Tó máa ṣe ni pé a lọ sórí àkókò kékeré níbí láti lọ òkun tó ṣẹlẹ̀ níbí. Now, yẹ ká mark bí. Tá bá mark bí ìbílẹ̀ yìí, now àwa lọ sórí àkókò kékeré náà, ẹ ká lọ sórí bí 1 hour. Ẹ ká lọ sórí 4 hour, ká gbé kíní wá sẹ́yìn dáadáa so that a lè wo bẹ̀yẹn lọ́jọ́ iwájú. Tàbí ẹ ká ṣe bèlè, ẹ ká ṣe bèlè, ẹ ká gbé síbí.
Mo fẹ́ ká wo ẹ̀hẹ́n, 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 ó dà bí, ẹ̀hẹ́n, ó dà bí. A lè lọ sórí wákàtí tó kéré. Ẹ̀hẹ́n. Now ọjà ti wà níbí, àti mọ̀ bóyá fẹ́ lọ sí ìsàlẹ̀ tàbí ó sì máa lọ sí òkè. Báwo la ṣe lè mọ ibi tó fẹ́ lọ níbí? Tọ́jà bá ti dé bí, nǹkan tá máa ṣe ni pé àwa lọ sórí àkókò tó kékeré, torí àwọn àkókò tó wà níbí, àkókò ńlá ni wọ́n. But tá bá wo bí báyìí, break of structure, break of structure, break of structure ni wọ́n. External ni àwọn eléyìí, external swing ni àwọn eléyìí. Ẹ mọ̀ pé external ni àwọn eléyìí, external ni wọ́n. Bí wọ́n ṣe ń lọ sókè, external ni wọ́n. Now a fẹ́ lọ wo internal nínú bíbí. Ẹ ká lọ sí 1 hour chart. Yes, 1 hour. Ẹ ká lọ sórí 15 minute chart. Ká lọ wo 15 minute chart bó ṣe máa rí ńbẹ̀. Ẹ̀hẹ́n. Now ó ní nǹkan tí mo máa yà níbí ní orí 15 minute chart yìí. Now ẹ ká sọ pé 15 minute chart ní, a ti wà ní 15 minute chart. Now nǹkan tá a máa ṣe ni pé ẹ pé ọjà yìí ti lọ sókè, ó ti dé bí. Now a fẹ́ rí bí something like this. Ọjà yẹn wá sísàlẹ̀, ó lọ sí òkè, ó ṣe irú kan bí eléyìí. Now tó bá ti ṣe irú kan bí eléyìí, ẹ mọ̀ pé àtútù wá ní kíni, a ti ní òkè. Ẹ mọ̀ pé ẹ ká kọ́ padà náà, ẹ mọ̀ pé kí ọjà kó tó dé bí, kí ọjà kó tó dé bí, ìrìn àjò tó ń bá lọ tẹ́lẹ̀ báyìí ni ìrìn àjò yẹn ṣe máa rí. Ìrìn àjò yẹn máa rí bí eléyìí ni, ṣe mọ̀, kó tó dé bíbí. Náà gbàtọ́jà yẹn wá dé bí, àwa wò ó bí ọjà yẹn ṣe fẹ́ rìn lórí 15 minutes àbí lórí wákàtí tó bá kéré sí kan tá a bá ń lò, ó sì lè lọ sókè sí. Náà tó bá fún wa nìkan bí eléyìí, a ti mọ̀ pé ó ti ń fún wa ní àwòrán tó ń jọ pé àwọn èèyàn fẹ́ tà, tó dé pé kí ni àtútù ní kí ni, kí la ní bí? Change of character. Àti ní change of character because ó ń lọ sí òkè ni. Náà tẹ́ bá wo bó ṣe ń lọ sí òkè ń bí, ẹ kí n lo eléyìí ń bí. Náà tẹ́ bá wo bó ṣe ń lọ sí òkè ń bí, ẹ rí i pé ó ń ṣe kí ni, ó ń ga lọ sí òkè, ó ń ga lọ sí òkè, ó wá débí. Now à ń wò pé ó yẹ kí ó ṣe kí ni, kó continue lọ sí òkè, ṣùgbọ́n ìgbà tó débí kò lọ sí òkè, ó dúró ń bí. Ìgbà mi ò lè lọ sí òkè. Bọ̀kan tó ṣe kókó fún wa ni pé ká rí i pé ọjà ṣe kí ni, ó fọ́ bíbí tí ó dẹ̀ ṣẹlẹ̀ rí látẹ̀yìnwá. Náà tẹ́ bá wo àwọn ẹ̀yìn bíbí, ẹ̀ máa rí i pé higher low wọ̀nyí ó ń lọ sí òkè, ó ń lọ sí òkè, ọjà fọ́. Bàtà ní higher low ń bí, ọjà ṣe kí ni, ọjà á fọ́ wá sísàlẹ̀. Náà tẹ́ bá wo àwòrán yẹn dáa, máa rí i pé ní apá bíbí yìí àti ní kí ni, change of character kan níbí, a tún wá lọ ní change of character míì níbí, ó ti wá di méjì bẹ́yẹn. Náà kò kàn ṣe pé tí ọjà bá ti dé bí yìí, àkànṣáré máa sell. No, a máa lọ sórí àkókò tí ó kéré. Tá bá ti lọ sórí àkókò tó kéré, tá bá ti wá rí kan tó ṣẹlẹ̀ ń bì tó tún wá jáde nílùú bíbí, àwọn pé yes, ọjà ti ń sọ ọ̀nà kan pàtó. Kò ṣe pé bóyá bíbí ń sọ wípé ọjà ti fẹ́ máa sell, àwa rí pé ọjà sì ń buy. Náà kó tó rí pé a sell, a gbọ́dọ̀ rí pé buy tó ń lọ yìí, ó tún wá ń sọ kan tí kí ohun tó sọ bí tó nǹkan tó tí lè sọ bí. Now ẹ ká sọ pé bíbí ní point A, ẹ ká sọ pé B ní A. A sọ fún wa pé ọjà ti fọ́ level B pé ó fẹ́ máa sell. Now B wá ń sọ fún wa wípé ọjà ṣì ń buy, ìyẹn túmọ̀ sí pé a ti lè sell. Tí ọjà bá sọ fún wa níbi pé à C wá sọ fún wa pé à ọjà ti ń sell, a lè wá pé yes, C ti ń sọ kan tí A ń sọ, so wọ́n ti wà ní ìrẹ́pọ̀. Wọ́n gbọ́dọ̀ wà ní ìrẹ́pọ̀. Kò ṣe pé kí A máa sọ pé sell, kí B wá máa sọ pé mo ṣì ń buy. A gbọ́dọ̀ rí pé B yẹn ó yíra padà sí sell. Ṣóyé wa? Ẹ kì í tútù ṣàlàyé. Tí A bá sọ fún wa pé break of structure ti ṣẹlẹ̀, tá à ń pè ní change of character, à ń pè tá a bá ń lọ sí òkè ní break of structure, ṣùgbọ́n báyìí a break low, torí kí nìdí? Strong low ní òun ló ń break structure tó wà níbí. Ìdí tó fi ń break structure tó wà níbí ni pé weak high ni. A ti sọ̀rọ̀ nípa ilé ní ìbẹ̀rẹ̀. Tá a bá ti fọ́ òkè lọ, ìyẹn ni weak high. Abẹ́ tó fún wa ní ìrìn àjò yẹn ni strong low. Náà tá a bá ti lè fọ́ strong low yẹn, a wá bọ́ sí change of character tàbí market structure switch.
Tàbí shift of structure. Now, tá a bá ti wá fọ́ bíi, a ti mọ̀ pé ọjà fẹ́ máa sell, ṣùgbọ́n a ti ní jump fún sell ń bí. A máa ṣe sùúrù tó tí a bá sell ń bí, ọjà sì lè ṣe kí ni? Kó continue, kó tó a máa lọ, kó tó a lọ ṣe kí ni? Kó tó a lọ break bí.
Okay, ó ti yé mi.
So à á ṣe sùúrù. Tọ́jà bá ti wá ń lọ sí òkè náà, tọ́jà bá wá ń lọ sí òkè, ọjà kò kàn ní lọ sí òkè gbọ́ọ̀rọ̀, a máa lọ sí òkè díẹ̀ díẹ̀ la máa lọ sókè. Tó bá ń lọ sí òkè báyìí náà la ṣe máa lọ sókè. Ẹ kí n ṣe láìbílẹ̀ so that à á lè rí dáadáa. Now, okay, now tọ́jà bá ń lọ sí òkè, ọjà yìí kò kàn ní lọ sókè gbọ́ọ̀rọ̀, kò ní lọ sókè gbọ́ọ̀rọ̀ bí mo ṣe yà ń bí, kò ní lọ sókè gbọ́ọ̀rọ̀ bí eléyìí, kò ní ṣe bẹ́ẹ̀ la ṣe lọ. Now, bó ṣe máa lọ òun ní, ó máa lọ sí òkè bí eléyìí ni, a máa ra máa lọ bí eléyìí. Tó bá lọ díẹ̀, á tún wálẹ̀. Tó bá lọ, a máa fún wa ní break of structure. Bó ṣe ń lọ sí òkè, break, ẹ mọ̀ pé ìrìn àjò tó wà níbí tó ń lọ sókè yìí, ó fara mọ́ kan tó ń ṣe kí ni, tó ń lọ sókè níbí. So a kì í lè sọ wípé a fẹ́ sell. Now, bó ṣe ń lọ yẹn, tó ń lọ yẹn, tó bá ti wá débí, tó wá lọ fọ́ low tí ó wà níbí, dé a mọ̀ pé yes, kí ló ṣẹlẹ̀? Ọjà yìí sọ fún wa pé ó ti fẹ́ máa sell, ó ti fẹ́ change fún sell. Now, a lè wá sọ pé yes, a fẹ́ ṣe kí ni? A fẹ́ sell níbí. Ògbọ́n ṣe bí ká kàn rí change of character ẹyọ kan ká lè a fẹ́ sell. No, a gbọ́dọ̀ rí pé ọjà yẹn push dáadáa.
Ó ti yé mi.
So ìyẹn túmọ̀ sí pé tí a bá lọ ń lo external swing fún rírà títà, a máa lose owó. External ní.
Yeah, ó ti yé mi.
External ní. Now, ṣe rí àwọn eléyìí tó wà níbí, external ní, external ní, external ní àwọn ilé wọ̀nyí, external ní, external ní. Àwọn dúdú dúdú wọ̀nyí tó wà nínú ẹ̀yìn ní internal.
Ó yé mi.
So èyí bẹ́ẹ̀ yẹn. So bí ó ṣe wà nìyẹn. So àwọn dúdú tó wà nínú wọ̀nyí ní internal. Now, internal yẹn la máa fi wọlé fún rírà títà nípasẹ̀ ibi tí external tó ń ṣe kí ni, tó ń lọ. Now, external ti sọ fún wa bíi pé ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ máa bọ̀ ní ìsàlẹ̀, ṣùgbọ́n a ti ní wọlé. Tó bá ti wá retrace, ìdí tí a fẹ́ fi wọlé níbi pé tá a bá wọlé ń bí, ó ṣeé ṣe kọjá yẹn kó ṣe kí ni, kó máa continue, kó máa lọ, kó wá lọ take wa out. And then tá a bá tún wọlé bí pé tá a bá wọlé bí pé a fẹ́ sell níbí, tá a bá wọlé pé a fẹ́ sell níbí, stop loss wa ṣe máa ṣe kí ni, ó ti máa gùn jù, ó ti máa pọ̀ jù. Tá a bá lọ wọlé pé a fẹ́ sell níbí, ẹ ká sọ pé bóyá níbí láti wọlé pé a fẹ́ sell, à ń sell níbí, àti wọ sell níbí. Now, ẹ máa wọ stop loss wa máa wà, stop loss wa ti máa pọ̀ jù náà. So a fẹ́ kí ọjà yẹn kó ṣe kí ni, kó sún wá sí òkè, kó retrace, so that oye tí a fẹ́ tà á lè pọ̀, risk wa máa kéré, Profit wa, èrè wa tún máa pọ̀ sí.
Kéré.
Torí tá a bá lọ ń tà ń bí, risk wa ti máa ṣe kí ni, ó máa gùn jù, ó máa gùn jù.
Ó ti yé mi.
And then tá a bá tún ń tà ń bí, èèyàn tó lọ ń tà ní òkè ń bí, àsìkò tá ti make owó tó pọ̀, òun sì máa wà ní loss.
Òun sì máa wà ní
And then number two, tá a bá tún lọ ń tà, tá ń tà níbi bíi, àti mọ̀ bóyá ọjà gan bóyá wọ́n fẹ́ lọ sísàlẹ̀, Bóyá fẹ́ lọ, bóyá ó shift, ó kàn bóyá ó kàn break bíi ni, ó kàn ó fẹ́ deceive wa ni, kó fún wa ní sweep, kó wá continue lọ sí òkè.
Bóyá ó fẹ́ lọ break. Kó tún lọ break.
Kó tún lọ break high yìí, kó tún wá máa lọ continue lọ sí òkè. So tá a fẹ́ ṣe ni pé a fẹ́ ní sùúrù kọjá yẹn kó retrace. Tá a bá tún wá rí i pé bó tún ṣe ń lọ sí òkè, ó tún wá lọ fún wa ní break, change of character, a máa sọ pé yes, a fẹ́ máa lọ sísàlẹ̀. So bí ó ṣe wà nìyẹn. Now, a tún wá lọ sórí àkókò wa padà, a tún wá lọ wò ó ní orí 4 hour chart. Now, ẹ ká tún gbé yẹ̀wò. Now, a tún máa repeat ẹ̀. Màá fi black ṣe external swing, màá fi blue ṣe internal swing. Now, ẹ yẹ ká ya.
Mo ní question.
Ẹ béèrè question yín.
Èyí tẹ draw tẹ tí èyí tá ṣe tán sìn tó rí báyìí. Ẹ mọ̀ pé market yẹn ń bọ̀ wá.
Yes.
Ok, ó fọ́ ibi bí, ó tún wá padà.
Yes. Yes.
Ó dúró báyìí. Ó dúró.
Yes. Yes. Ẹ ti gbàgbé.
Ẹ má rí bá ṣe ń ṣe lọ, ẹ máa understand nǹkan tí mo bá lọ. Ẹ
Ok, tó bá jẹ́ pé wicks ni ó fi.
Mo ti sọ fún yín pé tẹ bá ń wá break, ẹ gbàgbé, wicks ò kí ń ṣe break.
Ok, ká má count wicks rárá.
Ah ah, tẹ bá lọ ń fi wick ṣe break, ẹ sun owó náà o.
Ó ti yé.
Wicks ò kí ń ṣe break o.
Ok, ó ti yé mi, ó ti yé mi.
Body ló máa fi break o.
Ó ti yé mi.
Wicks ò kí ń ṣe break o. Now external ní. Now external ní. Ok, ẹ ká yà kó tóbi dáadáa. External ní bó ṣe ń lọ ní. External ní bó ṣe ń lọ ní. Now bí external yìí ṣe ń lọ yìí, tó bá fọ́ bí èèyàn míì pé ká tà àjẹ́ kó retrace wélé. Now ẹ ká wo internal. Internal yẹn, ká lo blue colour ká fi ṣe ká lè mọ internal yàtọ̀. Internal ní blue colour. Now internal yẹn tó bá rìn bẹ́lẹ̀ tí internal, ẹ ká ṣe lè kó slant dáadáa. Ẹ̀hẹ́n. Tí internal wa tó bá ń lọ, inú external ni ó máa wà. Ṣe rí bó ṣe ń lọ? Ṣe rí bó ṣe ń lọ? Now ṣe rí? Ẹ rí bó ṣe ń lọ? Internal ni wọ̀nyẹn o. Internal ó ní nǹkan tó máa fi hàn yín. Ṣe rí? Now tẹ bá wo àwọn ìrìn àjò tó wà ń bí, ẹ máa rí àwọn ìrìn àjò yẹn pé bí ọjà ṣe ń lọ, a máa rí pé àwọn level kan wà nú ẹ̀ tí à ń fọ́. Ṣe rí àwọn level wọ̀nyí? Internal break of structure ni eléyìí, internal change of character ni, internal break of structure ni, internal break of structure ni, internal change of character ni, internal break of structure, internal break of structure, internal change of character, internal break of structure, internal break of structure, internal change of character, internal change of character, internal break of structure, internal break of structure, internal change of character, internal break of structure, internal break of structure, internal change of character, internal break of structure. Now a tún mọ̀ pé àwọn ilé tó wà nínú ẹ̀ yìí, internal break of structure ní. Báwo wá ní a ṣe wá mọ̀ external break of structure? Now external break of structure ní òkè tí ó ga jù ń bí tọ́jà dé gbẹ̀yìn òun ní. A máa lo colour míì, ẹ ká lo red. A máa lo red. Red ní ṣẹ́rí báyìí, ṣẹ́rí? External break of structure òun ní. Náà ẹ ká sọ pé ọjà yìí nígbà tó ń lọ bí bó ṣe ń lọ, ó tún wá lọ break eléyìí tó wà ń bí, á di kí ni?
Break of structure.
Ẹ fún mi ní correct kan tó yẹ kẹ́ fún mi o.
Kò kàn ṣe break, ẹ gbọ́dọ̀ máa jẹ́ ká mọ̀ pé ṣé internal ni tàbí external.
External.
Yes, kò kàn ṣe pé break of structure.
External.
Ẹ gbọ́dọ̀ sọ internal ni tàbí external.
External.
Ẹ̀hẹ́n. External break of structure òun ní. Now, tẹ́ bá wo level tó wà níbí báyìí, tẹ́ bá wo eléyìí tó wà níbí, internal break of structure ní. Now, ibi láti ní external break of structure. Now, ṣe rí báyìí? So báyìí ni ọjà ṣe máa rìn. So nínú àwọn external wọ̀nyí tó jẹ́ black yìí láti máa ní àwọn blue tó a sọ wípé internal ni. So bí ọjà ṣe máa rìn ní. Now, tẹ́ bá fẹ́ wá rà, báwo ni ẹ ṣe máa rà nínú àwọn ọjà wọ̀nyí? Now, tẹ́ bá fẹ́ rà, bí ọjà ṣe ń lọ belé yìí, tọ́jà bá ti wá tó ń bọ̀ nísàlẹ̀, àwọn ibi tẹ́ ẹ ti máa wá láti rà ní irú àwọn bí wọ̀nyí. Because tẹ́ bá wo bíbí láti ní change of character, àwọn bí wọ̀nyí láti ní change of character, àwọn bí wọ̀nyí láti ní change of character. Now, tí ọjà bá ti dé bí wọ̀nyí, kò ń ṣe pé àtúwá jumping wọlé lójijì. Kí la máa ṣe? À á lọ sí orí àkókò tí ó kéré láti lọ wò kan tó ń ṣẹlẹ̀ nínú. Ẹ kí n lo red fún àwọn ọbẹ̀ yẹn. Now, tí ọjà bá ti dénú àwọn bíbí wọ̀nyí, àwa lọ sínú àkókò tí ó kéré láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Náà, nínú àwọn ibi tó kéré wọ̀nyí náà, a máa ní nǹkan tó máa rí belé pé nínú bíi náà, a máa ní àwọn ìrìn àjò kan tó máa rí belé náà nínú ẹ̀. Náà, nínú ibi wọ̀nyí báyìí, that is, a máa ní nǹkan belé. Náà, tá bá ti wá nìkan bí eléyìí tó jáde nínú bíbí tí mo rákù ní red, àwa sọ pé a fẹ́ rà.
Oh, tó ti padà wá this level.
Yes. So Yes, so a máa rí something like this nínú bí yìí.
Ó ti change character.
Ìgbà míì tí market bá ń lọ, ó lè ṣẹlẹ̀ nínú bí, ṣùgbọ́n tá a bá ń lò mí bí, ẹ lè lò, ṣùgbọ́n ewu tó wà ń bẹ̀ pọ̀.
Kò mean.
Ẹ lè reduce risk yín.
Like you are risking
But for now, ẹ jẹ́ ká máa lo tá a bá ti rí pé internal ti switch, ó ti fún wa ní change of, because tẹ́ bá lo bíbí yìí, ìyẹn túmọ̀ sí pé ẹ máa lọ sórí àkókò tó kéré gan. But for now, ẹ má yẹ ká àkókò yín kó máa kọjá bí 3 síbi 4 hour, 1 hour, 15 minutes.
A ti padà sínú sweep bẹ́yẹn.
Ẹ fọkàn máa bá mi lọ, ẹ fọkàn máa bá mi bá kinní lọ, ẹ máa gbọ́ mi, ẹ máa wò mí. Now, black tó wà ń bí ní 4 hour black yìí, àwọn black tó wà lábẹ́ yìí, ò ní 4 hour. Àwọn black wọ̀nyí ní 4 hour, 4 hour ní external wa. Àwọn black wọ̀nyí now, ẹ ká, ok, ẹ ká ṣe belé. Black yìí ní external, àwọn kan tó wà nú ẹ̀ ní internal. Now, black wọ̀nyí ní external, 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 black wọ̀nyí ní external. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Àwọn kan tó wà nú ẹ̀ yìí ní internal. Now, àwọn internal wọ̀nyí, orí àkókò tí ó kéré láti máa rí dáadáa. Now, tẹ́ bá ń wo chart yín ní orí 4 hour chart, àwọn ilé tẹ́ ẹ máa rí dáadáa, tẹ́ ẹ máa rí dáadáa, òun ni àwọn black tó ń lọ sí òkè yìí. Àwọn blue wọ̀nyí, ẹ ní rí dáadáa. Tẹ́ bá lọ sórí àkókò ìkéré lẹ máa rí dáadáa, but mídà pé a yà níbí, òun la ṣe dúró sórí àkókò kan bíi.
Mo sì máa fi hàn yín ní orí chart gangan gangan, mo kàn ṣàlàyé ni. Now, tẹ bá wò ó, internal wọ̀nyí ni a máa wò. Tí internal wọ̀nyí tó bá ti ń ṣe ìlòdì sí bí ó ṣe ń lọ fún sell, tó break, tó fún wa ní break ń bí, a ti mọ̀ pé kí ni àwọn buyers ń wọlé, ṣùgbọ́n a ní jumping wọlé níbí. Àjẹkọjá yẹn kó lọ, kó retrace. Gbà mí ó lè retrace wá sínú bíi tó di pé ó máa gbà mí ó lè dénú bíi. Ní túmọ̀ sí pé tá a bá fẹ́ máa buy, tá a fẹ́ máa wá fún buy, ibí ní stop loss wa máa wà. Now, mo ní for now, ẹ jẹ́ ká máa wá láti buy tí market bá ti fún wa ní change of character nínú internal structure wa. Tí ìmọ̀ wa bá ti wá ń pọ̀, ẹ lè wá máa tẹ sọ pé ẹ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ take sweep. So ẹ máa fast jù, ẹ máa fọkàn bá lọ díẹ̀ díẹ̀ kẹ́ understand nǹkan tá à ń sọ lẹ́nu. Mo ní pé níbi bí yìí, ní abẹ́ ń bí, ẹ lè fẹ́ buy níbí, ṣùgbọ́n ewu ẹ̀ pọ̀ bọ̀ níbà ṣe máa ń ṣe. Tá bá níbi something like bí sweep ta nílò tó wá belé, tá wá wá belé, tó wá close above belé yìí, a lè buy ń bí, ká buy ń bí, torí pé a ti close padà. But ìgbà míì ọjà lè close padà, kó ṣe kí ni, kó lọ, kó tún continue, kó máa lọ padà. So tá bá fẹ́ buy ń bí, ó ní àwọn concept a máa lò, but a sọ nípa concept yẹn nínú topic yìí ná. Tá bá ti parí topic eléyìí, àwa lọ sí concept yẹn. So for now, ẹ gbàgbé nípa kan tó jẹ́ sweep ní concept àwa yìí. Ṣóyé wa? Now, nǹkan tí à ń sọ nìyẹn. So tí ọjà wa ti fún wa ní change of character wa níbí tó lọ sí òkè yẹn, túmọ̀ sí pé ọjà tí a rí ní blue tó ń lọ sí ìsàlẹ̀ belé tó wá lọ break bí, àti ní fẹ́ rà ń bí bíbí ní sweep. But for now, àti ní treat sweep. Tó tẹ́ bá wo bíi náà, ṣèbá ní sweep ń bí náà, kí ló ṣe pàtó débi ṣe kí ni, ó padà wá sí ìsàlẹ̀. So for now, ìṣègbàgbé nípa sweep. Change of character, break of structure, external swing àti internal swing là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tá bá ti mọ àwọn topic external, internal, break of structure, change of character, àwa advance lọ sí sweep, because ó ní àwọn kan tá a máa wò tá a máa fi sọ pé kan ti jẹ́ sweep. But mo fẹ́ ká understand the concept ìtàn pé a máa lọ sí sweep. Now, tó bá ti wá break, tó retest, bó ṣe ń bọ̀ nsàlẹ̀ yìí, àwa máa wo àwọn bí wọ̀nyí, bóyá ibi tasákù yìí, bóyá a máa rí kan tó máa rí belé yẹn pé bó ṣe ń bọ̀ nsàlẹ̀ ní. Tá bá ti wá rí kan bí eléyìí náà nínú bíbí yìí, àwa yẹ kí ni, àwa buy. Tá bá hàn pé ibo tí mo sákùn bí òun ní níbí, àìṣẹ̀ wá buy náà. Tá bá ti wá buy yẹn, buy tá a ṣe ń bí yẹn, ó lè jẹ́ nínú bí ló máa wà tàbí nínú bí ló máa wà. Àwa yẹ kí ni, àwa fi stop wá sí ìsàlẹ̀ ń bí, àwa máa continue trend yẹn lọ. Ṣóyé wa? Náà ẹ ká lọ sórí live chart ká lọ wò ó. But kí ló pa lọ sórí live chart? Ẹ gbọ́dọ̀ mọ̀ pé àwọn movement tó wà ń bí ní external, àwọn ilé tó wà nú ẹ̀ ní internal. So a ní internal break of structure, a tún ní external break of structure. Náà kó tó di pa lọ sí orí chart wa, ẹ jẹ́ kí n tún kíní yà padà fún wa. Now, market lọ bí eléyìí, ẹ ká change eléyìí sí black and ẹ ká yẹ kí kíní ẹ̀ kó tóbi dáadáa. Yes, kò mú fẹ́ kẹ́ understand kí n gbọ́dọ̀ pé a máa tẹ̀síwájú, kọ́sẹ̀ bá ti understand ẹ̀, wàhálà ni. External ni wọ̀nyí. External ni àwọn ilé wọ̀nyí. Now, ní inú ẹ̀, a máa ní internal. Ayé ká fi internal yìí, ká ṣe kó kéré, ká fi colour ṣe blue. Now, internal wọ̀nyí, bójà ṣe ń lọ sókè, Bá ṣe máa lọ ní. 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 Ibi láti máa wá buy. Ṣé rí? Bá ṣe máa lọ ní. Ó ti change kó fẹ́ sell bí. Ṣé rí? Ó ti change fún buy bí. Àní sùúrù kó retrace ká lè reduce risk wa. Ṣé rí? Ó ń buy lọ. Tó bá dé bí tó break bí, à close buy wa tàbí ká ní sùúrù. Tó bá ń lọ báyìí, ó lè wá belé, ó lè ṣe kan belé yìí. À ní sùúrù kó wá báyìí tó báyìí, a ṣe kí ni? A tún continue, a tún máa lọ. Now, mo sọ fún wa pé tá a bá fẹ́ máa buy, àwọn bí wọ̀nyí ni a ti máa buy. Sọ fún wa pé tá a bá fẹ́ lọ máa buy bí wọ̀nyí, danger zone ni, torí market lè lọ bóyá ń bọ̀ kó wá sí ìsàlẹ̀. So a fẹ́ kí market yẹn kó break dáadáa lọ, kó padà wá. Now, àwọn bí wọ̀nyí danger zone ni. Now, àwọn ibi tí mo ti ní pé àti máa buy inú bí wọ̀nyí, ẹ wá wo àwọn kan tó máa ṣẹlẹ̀ nínú ẹ̀. Àwa wá kan tó máa rí bí eléyìí nínú ẹ̀. Tá bá ti rí, a lè wá buy nínú bí àárí kan tó máa rí bí eléyìí nínú ẹ̀. Tá bá ti rí, a lè buy nínú bí. Nǹkan tó máa ṣẹlẹ̀ nínú bí ni mo fẹ́ arò gbé jáde yẹn o. Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Àwa buy. So tá fẹ́ rí tó fẹ́ ṣẹlẹ̀ nínú ibi tí mo ṣe róbóróbó sí nìyẹn. Náà rẹ mo sọ, mo ní pé òkè tó ga jù ń bí ní external break of structure, break of structure, external EXBOS, ó ní external break of structure. Ṣe rí? Now, òkè tó ga jù ń bí òun ni kí ni? Òkè tó ga jù ń bí òun ni external break of structure. Òkè tó ga jù ń bí òun ni external break of structure. Now, níbo wá ní internal? Àwọn bí wọ̀nyí ní internal break of structure, internal BOS. Àjẹ́ kó kéré torí ìrìnàjò tó kéré ni. A lè fi síbi 10, ẹ̀hẹ́n, ẹ ká fi síbi 8 8, ẹ̀hẹ́n, ṣe rí bẹ́ẹ̀? Internal break of structure, ṣe rí? Náà báyìí báyìí la ṣe máa lọ. Internal bóyá ń fọ ni a máa pè ní internal, internal, internal. Eléyìí tó ga jù ní external, external break of structure. Bíbí ló ti ṣe kí ni? Ló ti àwọn ibi tó ti break ẹ̀ ó ní wọ̀nyí. Ṣẹ́rí? Ṣẹ́rí? Nǹkan kí n lo colour mi. Bíbí ló ti break ẹ̀, bíbí ló ti break ẹ̀, bíbí ló ti ṣe kí ni? Ló ti break ẹ̀. Now, Àwọn ilé tó wà ń bí, àwọn ilé tó wà ń bí ní kí ni? Internal change of character. So a máa tẹ̀sí báyìí pé internal ní internal CHOC, internal change of, sọ fún wa ní pé CHOC ní change of character ṣe bẹ́ẹ̀, internal change of character. Àwọn bí wọ̀nyí ní internal, ṣe rí internal ní. Now, kí ni bíbí máa jẹ́? Kí ni bí máa jẹ́?
Internal èwo ṣé ibi bẹ̀rẹ̀?
Yes.
Change of character, break of structure.
Ìkan tí mò ń kọ́ yín ní kíláàsì, ọkàn yín ò sì bí rárá rárá àtọ̀. Nígbà tí mo kọ fún yín pé internal change of character, internal change of character, tẹ́ ẹ̀ sọ fún mi pé break of structure níbi, báwo ṣe jẹ́ break of structure? Mo sọ fún yín pé à ń lọ sísàlẹ̀, a break high bí, a ní internal change of character. A tún lọ sísàlẹ̀, a tún break bí, a tún ní internal change of character. A tún lọ sísàlẹ̀, a tún break bí. Ẹ sọ fún mi pé break of structure. Báwo jẹ́ break of structure? Ṣebí kan tó wà ń bí, tó wà ń bí tí mo ṣe bí náà mo ṣe ní bóyá ẹ parí ẹ̀, sọ fún mi pé break of structure. Internal change of character ó ní. Now, internal break of structure, ẹ ká kọ́ ṣe lè tán ná. Now, kí ló máa wà níbí? Kí ló máa wà níbí?
Change of character.
Ẹ fọkàn bá mi bá lọ o. Nǹkan tá à ń ṣe ní kíláàsì yìí, nǹkan tá à ń ṣe ní kíláàsì yìí, mo ní ẹ̀ẹ̀kan lè sọ pé change of character or break of structure. Ẹ gbọ́dọ̀ sọ pé external ni tàbí internal ni. Kò kàn ṣe pé break of structure. Ẹ jẹ́ má bá mi fọkàn bá lọ o, because níbi tí àwọn èèyàn ti máa ń ṣe mistake ní, tẹ̀ bá ti understand the concept yìí, ẹnìyàn ò lè trade. Any strategy tẹ́ máa fún yín, òfo ni, kò ní work, kò lè work, kò ní work, because tẹ́ bá ti mọ internal yàtọ̀ sí external, tẹ́ ń treat gbogbo at the same thing, strategy yẹn ò lè work láyé láyé láyé. Kò sí magic ńbẹ̀. A gbọ́dọ̀ mọ internal yàtọ̀ sí external. A gbọ́dọ̀ mọ̀ yẹn dájú, because internal ló máa sọ fún wa àgbà tí profit tá a ní tí ò fi ní da zero mọ́ wa lọ́wọ́. Internal náà ló máa sọ fún wa àgbà tó yẹ ká wọlé tá a ní wọlé jù, tá a tún ní pẹ́ jù. External ló máa sọ fún wa ibi tí gbogbo ìrìn àjò yẹn tó ń ṣàn lọ. So a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ tó wà láàrin internal àti external. Tí a bá ti mọ̀, kò sí ọ̀kan tá a lè ṣe ní trading. Kò tiẹ̀ any strategy tó máa fún yín, even gan kán gbé ìwé yẹn síwájú yín báyìí, kán kọ́ síwájú yín báyìí, tẹ́ bá ti mọ internal, external, ẹ gbàgbé ẹ̀, kò lè work. So màá fún yín ní assignment lọ nílé. Àwọn kan tí mo ṣe síbi, ẹ wá ya gbogbo ẹ̀, ẹ yá, ẹ wá mark each high àti low, ẹ fàlà sí high àti low, àwọn òkè. Ẹ sọ fún mi ibi tó jẹ́ external break of structure, ibi tó jẹ́ internal change of character, ibi tó jẹ́ internal àti external. Ẹ tí wá mark àwọn ibi tó yẹ pé àti máa wá entry fún buy, because tẹ bá wọlé tó wà níbí báyìí, internal change of character ní, internal change of character ní. Now, tá bá sọ pé lè jẹ́ internal change of character now, èwo wá ni ó máa jẹ́ external change of character? Ẹ ká sọ pé ìgbà tí market yẹn ń lọ, ìgbà tí market yẹn ń lọ, kò wá belé, ó wá ṣe kí ni? Ó wá wá sí ìsàlẹ̀ belé yìí. Then níbi bíi ní abẹ́ bíi ló máa jẹ́ external change of character. External change of character, a máa change eléyìí sí external change of character, CHOC. Ó ní ṣẹ́rí. So External ní. So ẹ gbọ́dọ̀ mọ tá bá ní external ń bí, ìyẹn túmọ̀ sí pé gbogbo buy tẹ́ bá ń ṣe market yìí, ẹ jọ̀wọ́ ẹ filẹ̀, ẹ jọ̀wọ́ ẹ filẹ̀, ẹ wá ṣe kí ni? Ẹ wá ṣe sùúrù. Tá bá ti ní tó débi báyìí tó break ẹ̀bí lé, gbogbo buy tá bá fẹ́ ṣe, ẹ filẹ̀, ẹ máa ṣe kí ni? Ẹ máa study bóyá market fẹ́ ṣe kí ni, ó fẹ́ continue tàbí ó fẹ́ máa ṣe kí ni, ó fẹ́ wá reverse. So níbí la máa parí kíláàsì sílé ní. Mo nígbàgbọ́ pé mo rò bóyá a máa lè continue lọ sí àwọn concept mi ni, but now assignment yín ni pé ẹ lọ mark chart yín, ẹ mark ẹ from bullish to bearish market structure. Now this bullish market structure ní ẹ lo, ẹ kọ sílẹ̀, ẹ lo external yín fún black colour, ẹ lo external yín fún black colour, ẹ lo internal yín fún blue colour.
Internal for
Internal for blue colour, external for black colour. Ẹ mark àwọn break of structure yín, external break of structure yín pẹ̀lú black colour. Ẹ mark external break of structure pẹ̀lú black colour. Ẹ mark external break of structure pẹ̀lú black colour. Ẹ mark external change of character pẹ̀lú black colour. Ẹ mark external change of character pẹ̀lú black colour. Ẹ mark internal break of structure pẹ̀lú blue colour. Ẹ mark internal break of structure pẹ̀lú blue colour. Ẹ mark internal change of character pẹ̀lú blue colour. So market bó ṣe ń lọ sókè ní ìgbà tó break, tó fún wa ní change of character, ẹ ṣe tiyín náà. Bó tún ṣe ń lọ, ẹ ṣe. So this, ẹ ṣe bí ó ṣe ń lọ from bullish To bearish.
to bearish.
Ẹ tún wá ṣe lè tó jẹ́ pé ó lọ from bearish to bullish. So ẹ mark internal àti external break of structure, change of character. So a máa meet in the next class. Ẹ ṣé.